Ọ̀sán lọ́jọ́ kẹgbàjúre o.
Èrè bọ́ńbọ́ bàárẹ̀ à. Òde tó. Òde. Ajáláyé làkún làṣà. Erí lóko ṣé bá mi rú. Àṣàlẹ̀ èrú bẹyẹ. Ọmọ ọlọ́bọ̀nbọ̀n ń wìnì. Kọ́nàkọ́nà orí rẹ̀ àpò rákàrákà. Òde. Òde. Léwi lé máa.
Mo kí kábíyèsí Ọọ̀ni, Ọọ̀nirìṣà, jìgbìnìjìgbìnì bí àti àkún, Ọba Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, kú ewu ọdún ọlọ́jọ́ tuntun tọdún yìí àti sàmọ́dún nílé lóko lẹ́yìn odi, gbogbo wọn fẹ́ pátápátá. Mo kí ìjòyè apá ọ̀tún, mo kí ìjòyè apá òsì, mo kí gbogbo ọmọdé wá, mo kí gbogbo ogungbẹ́, mo kí gbogbo àwọn tó wà ní iléeṣẹ́ ìtẹ̀wé Ọọ̀nirìṣà nínú ààfin. Mo kí gbogbo àwọn ọlọ́kọ̀ tó ń wa kábíyèsí pátápátá. Mo kí gbogbo àwa tí à ń tẹ̀lé Ọọ̀nirìṣà lọ bá wọn ṣiṣẹ́ láti rí ẹlẹ́wọ́ olóṣìírígì, gbogbo àwọn onífèrè kàkà kí Ọọ̀ni. Mo kí gbogbo wọn pátá àti sàmúdún towótowó, tọmọtọmọ, tàìkú ọ̀rọ̀. Mo kí gbogbo fẹ̀pọ̀ pátá pé a kú àlejò ọdún tuntun wọlé yìí, ọdún ọlọ́jọ́ aṣọ ọlọ́jọ́ akégbàjúrè o àti sàmọ́dún. Balóni moríbà kíbà mi kó mọ̀ ṣẹ́ adókò ojúbà ń sẹ́ fi pọ́mọdé moríbà tó mọ̀ lọ ìbọ̀bà tó tó bí aró ọba rẹ̀ rẹ̀ bí osùn ọ̀ọ́ni àgbáyé ajíwẹ̀ fóòsà àsọdúnmọ́dún láwa àsọdúnmọ́dún, àsọrò mọ́rò láwa àsọrò mọ́rò, ọdọọdún arórógbó, ọdọọdún aráwùta, ọdọọdún aráwùmùbí lórí àtẹ, ọdọọdún làtàso, ọdọọdún ní pákórúwé, ọdọọdún ní pèrègúnyè lódò, ọdọọdún ní pèrègúnyè lódò, ọdọọdún làtàso. Bó bá dàmọ́dún pèrègún améwé tuntun bọ̀ wá sílé ayé. Ọ̀ọ́ni àgbáyé ìbálò ní moríbà kíbà mi kó mọ̀ ṣẹ́. Mo bá gé ẹ̀ síre jànà, mo bá débò ìyá rẹ̀ pólè wí bẹ́ẹ̀ mẹ́sọ́gbé pọ̀ jómi dán lọ. Ọ̀ọ́ni àgbáyé ajíwẹ̀ fóòsà, èrò abó olùfẹ́ òǹtólú, èrò abó olùfẹ́ akéjì ọmọ, èrò abó ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ ilé ọmọ olódò kan ò tàràrà, ọmọ olódò kan tó sàn wéréké wéréké sẹ̀ǹgbàlá olùfẹ́ ọ̀ọ́ni lọ. Onípele lé wọn ìmú àwọn alábàjá wọn ò sì gbọ́dọ̀ buwẹ́sẹ̀ ògèdègèdè onísọ̀ǹbọ̀rọ̀ àwọn wọn mú mi odò náà gbẹ sọ̀ǹbọ̀rọ̀ ojú rẹ̀ wù mí ọba tí ò ní kọlà.
Ọmọ ẹkùn.